Inú Al-Qur'an Al-Karim wa, inú Suratul Maida, aya 32, Ọlọ́run ní annahu man qatala nafsan bighayri nafs, ẹni tó bá pa ẹ̀mí kan lẹ́yìn tí ò mọwọ́ mẹsẹ̀, kì í ṣe pé ní ẹ pààyàn ẹ wá fẹ́ pa padà, ìjọba sì ní máa pààyàn, kì í ṣe pé ní ẹ ń spread ìbàjẹ́ lórílẹ̀, ìjọba wa gbá mọ́ láwọn ó pa nítorí ìbàjẹ́ tí ń ṣe lórílẹ̀ yìí, kì í ṣe torí nǹkan yìí, òwò kan máa má pààyàn torí pé ẹjọ́ ń jà sílẹ̀, ẹjọ́ ń jà sílùú, àbó ń bínú rẹ̀ nítorí ẹ̀sìn rẹ̀, àbẹ́ ẹjọ́ ń jà síyàwó, ẹjọ́ ń jà sípò, ẹjọ́ ń jà sí nǹkan kan, ẹjọ́ ń jà sílẹ̀, ẹjọ́ ń jà sówó, ọwọ́ ni tó kan náà ni pé wàá ràn lọ sọ́run ni. Ọlọ́ni faka annama qatala an-nasa jami'a, bígbà kó o ti pa gbogbo ẹ̀dá ni, bígbà kó o pa gbogbo ẹ̀dá níwájú òun Ọlọ́run, òní tó bá máa pa ẹni tí ò tọ́ sí pípa. Òfin là á sì fi pààyàn, ìjọba ní máa pààyàn, tó bá máa pa ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí pípa, Ọlọ́run níwájú òun Ọlọ́run, bígbà kó o pa gbogbo ẹ̀dá ni. Wa man ahyaha faka annama ahya an-nasa jami'a, ẹni tó bá sì la ẹ̀mí kan, bígbà kó o la gbogbo ẹ̀dá ni. Bẹ́ẹ̀ sì wá ṣe kọ́ wa lélẹ́yìí, gbogbo ẹ̀mí àti ti mùsùlùmí àti ti Kìrìsìtẹ́nì, gbogbo ẹ̀ ló lọ́wọ́. Àti ẹni tí èsè mùsùlùmí, a gbọ́dọ̀ máa rí ìjọmọ ènìyàn lára àwọn ènìyàn, kódà ká tó rí ẹ̀sìn wo ní ń sìn, ká tó rí ọmọ ìlú wo ní ṣe, ìjọmọ ènìyàn ká máa rí lára ènìyàn. Ànábì sallallahu alayhi wa sallam ó ní arábìnrin kan ó dé mùsù ológbò, ó dé mọ́nulé, ó ké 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 síbẹ̀ tó fi kú ni, ó fi fìyà jẹ ni. Arábìnrin yìí fi fìyà jẹ ológbò yìí ni kébi tó wà kú sí nìyẹn, bóyá ó jẹ nǹkan rẹ ni ó, àbó ṣe kinní kan fún ni ó, tológbò yẹn fi kú. Kò pẹ́ sígbà náà arábìnrin yìí náà kú. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ni Ọlọ́run sì fi obìnrin náà sálẹ̀ fi ó fi sínú ná. Ọlọ́run sọ ọ́dọ̀ máa ná látara ológbò, ológbò táyì jẹ. Nígbà téèyàn bá ṣèkà fọlógbò tọ́lọ́run wá fi sínú ná, ìwọ tó bá wá ṣèkà fọ́mọ ènìyàn ńkọ́? Ìwọ tó bá ṣe aburú fọ́mọ ènìyàn ńkọ́? Ìwọ tó bá pẹ́ tí ò lọ́sítọ̀sí láti pa, ìwọ wá ńkọ́? Ẹ̀sìn wa lélẹ́yìí jẹ́ pé gbogbo ẹ̀mí òun ló lọ́wọ́, gbogbo ẹ̀mí ló lọ́wọ́.